Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Gbogbo wa pátápátá la ní burúkú nínú wa. Gbogbo wa pátápátá náà la ní dáadáa nínú wa. Ó depend lé nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí wa nígbà yẹn. Then ó depend lé n tá bá choose láti jẹ́ kó tá máa exhibit. Kò sẹ́ni tó ní ìwà burúkú nínú o. That's why tó máa ń sọ pé nobody is perfect. Nobody is perfect. Irú bá ṣe ń drive lọ ńsìn, bí ṣe ń drive lọ, kí n má sọ pé bá ṣe ń drive lọ, èmi mò ń drive ńsìn. Kí èèyàn kan kó cut into my front. Nǹkan tí n bá choose láti ṣe ni mo lè choose láti wá padà fún. Mo dẹ̀ lè choose láti máa bá tèmi lọ, kí n rọra fi sílẹ̀ because mi mọ nǹkan tó ń go through. Because mo lè cut ẹ̀ off kó fàbọn yọ. Amẹ́ríkà la wà yìí. So kò sẹ́ni tó ní ìwà burúkú nínú. Èwo ni òun wù nínú wọn ni? Kò dẹ̀ sẹ́ni tó ní ìwà dáadáa nínú. Àwọn tí wọ́n ń pààyàn, tó wà ní jail tó pààyàn, tí wọ́n bá sọ̀rọ̀ wọn lójú àwọn ẹbí wọn míì, wọ́n máa sọ ní pé èèyàn dáadáa ni wọ́n. Bọ́n ṣe ṣe àṣemáṣe, wọ́n pa èèyàn. Some people, they are nice at home, but they are not nice out there. Irú àwọn tó yẹ pé níbi iṣẹ́ bí wọ́n máa ṣe bí ẹhànnà, wọ́n ń ṣe bí ẹhànnà nínú ilé ńgbà míì náà. Wọ́n ń ṣe dáadáa sí ìyàwó, wọ́n ń ṣe dáadáa sọ́kọ, wọ́n ń ṣe dáadáa sáwọn ọmọ wọn. That's why I was telling somebody, gbogbo wa la níwà burúkú nínú. Èwo ló fẹ́ wù? Èwo ló máa ṣe láǹfààní? Ẹni tó bá lọ́pọlọ á rò ó dáadáa pé èwo ló máa ṣe mí láǹfààní ní gbogbo àwọn ìwà yìí. That's why sometimes tínú bá ń bíyàn, you have to pause. Kí wọ́n má lọ ṣìwà wù. Torí ẹ̀ lẹ máa rí ẹlòmíì sìn. Ẹ̀kan ló ṣẹ̀rí láyé ẹ̀. She is now in jail for life, or she's in jail for life. Bí ọmọ kan sì tó fọ́ èèyàn kan létí. Everybody was portraying him like a very gentle, obedient child. Ẹni tó dẹ̀ fọ́ létí yẹn ti máa ń bully ẹ̀ tipẹ́tipẹ́. Ìfọ́tí kan ló fún yẹn, yẹn ṣubú gbìgì ni. Ó wà ní life support machine. Wọn ò tí mọ̀ bóyá ó máa kú, bóyá ó máa yè. Ọlọ́run máa mú gbogbo wa. A ní fọwọ́ ara wa ṣe ra wa. But gbogbo wa la níwà burúkú nínú. Gbogbo wa la dẹ̀ níwà dáadáa. That's why you see a lot of people, they doing whatever law sọ fún wọn kó ṣe. Law sọ pé kó má jáná, wọn ò ní jáná. Some people rage or rage car rage tó máa bóyá race dẹ̀ ni tó máa ń bá àwọn èèyàn ṣe lójú kí wọ́n á jáná. Ó lè jẹ́ tó kọ́kọ́ jáná yẹn wọn ò rí, ó lè jẹ́ ìwọ ló máa mú. Wàá dẹ̀ máa sọ pé òṣèré ẹ̀rí. Ignorance of the law is not an excuse nígbà míì. Ọlọ́run máa mú gbogbo àbọ̀, gbogbo wa la níwà burúkú. Èwo ni ìwọ ń wù? Èwo ló ń wù lójú àwọn èèyàn? Èwo ló ń wù táwọn èèyàn bá sí níbẹ̀? Which is called integrity. Ṣé same person ni ẹ́ ní gbangba? Ṣé same person ni ẹ́ ní kọ̀rọ̀? Because some people can fool you. They will be nice out there, but behind closed doors. That's why I lè trust a lot of people mọ́ sí ní Nàìjíríà. Because àwọn tá máa lọ bá láti advice wa, àwọn gangan ló ń borí ẹsẹ̀, apá, ahọ́n, ojú, ẹsẹ̀ lọ́wọ́ wọn. And religion is something else. Clergyman ó ń pààyàn, imam ó ń pààyàn, àáfàá ń pààyàn, oníṣẹ̀ṣe wọ́n ń pààyàn. So you don't even know who to trust. Ìbáwọn kan lọ́ máa sọ fáwọn èèyàn kọ́kọ́ lọ mórí wá. Ṣé tó bá mórí ọmọ yín débẹ̀, how will you feel? Or tó gbẹ́sẹ̀ ọmọ yín débẹ̀, how will you feel? Ọlọ́run máa mú gbogbo wa. Gbogbo wa la níwà burúkú nínú. Gbogbo wa la dẹ̀ níwà dáadáa. Èwo ni ìwọ ń wù nínú ẹ̀? What about your conscience? Do you have any conscience? Your conscience, bí ọ̀rọ̀ àwọn olóyìnbó, is a soft pillow to sleep on at night. But some people, they are devil incarnate. Àwọn.
Ló máa ṣèkà tó máa jókòó síbẹ̀. Wọ́n máa bèèrè pé ta ló fẹ́ mú àwọn. Wọ́n ti gbàgbé pé kò sí ẹni tí Ọlọ́run dá sáyé yìí tó lè mú. Ọlọ́run máa mú gbogbo wa ní. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. But nobody is perfect. Nobody is perfect. 100% perfect, no. But èwo ló fẹ́ wù nínú àwọn ìwà yìí ló kàn jẹ́ important. Do you want to do good or you want to do bad? Because there's karma ilé ayé yìí. Ọlọ́run ni mo gbogbo wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ lónìí. Peace out to you.